Láwùjọ wa lètò, ètò ní Láwùjọ Wa. Mo kí gbogbo ẹ̀yin ará lé wípé ẹ kú lé o, ẹ kújọ́ mẹ́ta. Báwo la kọ́ ọ̀dọ̀ yín? Báwo ni sànmọ́nì lọ́dọ̀ tìyín lọ? Ẹ o, ẹ kú lélẹ́ẹ̀kan sí i. Orúkọ tèmi ni Ọláyẹmí tí gbogbo èèyàn mọ̀ sí Ọlíníṣà. Lọ́jọ́ tòní, èmi ni màmá tó pè ètò Láwùjọ Wa. Látàrí pé ọ̀gá mi Olúwaṣẹ́ńdè Olúọmọ wọ́n ń ṣe àwọn ètò kan lọ́wọ́, ẹ̀ kó lè dára náà ni. Tètò náà bá ti jìnnà, ìwà pátápátá ẹ̀ máa jẹ́ ń bẹ̀, ẹ o, nǹkan ayọ̀ ni. Látàrí èyí, a ní àwọn kókó kan tí a fẹ́ jọ gbéyẹ̀wò lọ́jọ́ tòní. Ẹ ò ìyẹn ni wípé àwa ènìyàn, ṣé kí n sọ pé àwa aláwọ̀ dúdú ni, kí ló dé gan tó sì jẹ́ wípé ó máa ń ní wá lára láti ṣèyàn lóore lásìkò tó bá nílò oore? Ẹ lótìtọ́ la mọ̀ wípé irọ́ ti pọ̀ jù, ẹlòmíì tí nǹkan ò ṣe apùrọ́ pé nǹkan ń ṣe òun bọ̀. Àwọn kan wà tá a mọ̀ pé nǹkan ń ṣe wọ́n, àwọn kan wà tá a mọ̀ wípé wọ́n nílò nǹkan yìí. Kí ló fi jẹ́ wípé tí nǹkan yìí ò bá ṣẹlẹ̀ àbí tí wàhálà yìí ò bá dé, a kì í dìde sí wọn? Ẹ jẹ́ kí n sáré yá wa ní sítórì kan. Ẹnìkan ló sọ ò, ó ní ẹ ara bàbá òun ò yá, ó láwọn gbìyànjú, àwọn sa gbogbo ipá, síbẹ̀síbẹ̀ bàbá jáde láyé. Kí bàbá tó jáde, ó ní ṣùgbọ́n kí bàbá tó jáde láyé, àwọn bẹ àbúrò bàbá, àwọn bẹ ẹ̀gbọ́n bàbá, gbogbo àwọn tó súnmọ́ bàbá làwọn lọ bá. Ẹ o, ẹni tó lágbára láti fún wọn ní 100,000, àwọn yẹn fún wọn ní 5,000. Ẹni tó lágbára láti fún wọn ní 200,000, àwọn yẹn fún wọn ní 2,000. Àwọn yẹn tẹ̀ tó sì gbìyànjú wọn láwọn ilé tó lówó dáadáa nínú wọn tí jẹ́ wípé búùjì Ọlọ́run gbé ka ọ̀dọ̀ wọn, àwọn yẹn fún wọn dé òní, wọ́n fọ̀lá dọ̀là ni. Ó ní kété tí bàbá kú, eléyìí tó lówó jù ìyẹn ló kọ́kọ́ fi mọ́tò ránṣẹ́ ò pé ó yá, mọ́tò rí, ìyẹn ambulance ìgbókùúsí olówó iyebíye, kí ẹ máa kọ́kọ́ fẹ́lẹ́ yìí gbé ẹ̀gbọ́n òun lọlé ná kóun tó padà wá ṣe ẹ̀yẹ. Kí ló dé tó jẹ́ wípé tí wàhálà ìdààmú ò bá dé, a kì í fẹ́ ran ara wa lọ́wọ́? Ẹ kí ló fi wá jẹ́ wípé irú arákùnrin tá à ń sọ yìí, ó lágbára láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ fún ẹ̀gbọ́n ẹ̀, ṣùgbọ́n ẹ̀gbọ́n kú tán, ní ẹ kó fi 10,000 sí, tó yẹ kó fi ₦5,000 ṣe, ó wá ń ṣetán láti ra màálùú 1 million, ó ṣetán láti ra màálùú 500,000, látàrí wípé ó fẹ́ ṣèyẹ ìkẹyìn fún ẹ̀gbọ́n tí ò lè tọ́jú nígbà táìsàn ṣe lójú ayé. Ìyẹn nìkan kọ́, a tó rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa làwọn kan máa wá fún àánú, ìmíì ìṣòwò ẹ tó yẹ ká kàn gbà nímọ̀ràn, ìmíì wà tó yẹ ká kàn mú mọ́ra, ká fọ̀rọ̀ gbọ́, ká jọ sọ̀rọ̀, ká kó máa rí wa lẹ́gbẹ̀ẹ́ ní gbogbo ìgbà. Ṣùgbọ́n a máa ṣe kíni? A máa ta wọ́n nù, a máa ṣe bí ipá àmọ̀ wọ́n rí. Tí wọ́n bá gbé nǹkan jẹ tàbí wọ́n pokùnso, àwa la kọ́kọ́ máa bọ́ sórí Facebook ẹ láti máa pariwo pé ha, ẹ suicide is not the best option, kò dára ká máa pokùnso, ẹ ṣé nǹkan gbígbé jẹ ló wá kàn? Àwa la máa kọ́kọ́ múrò picture ẹnìyẹn, la máa kọ́kọ́ fi sórí DP wa, la máa kọ́kọ́ ṣe rest in peace. Ẹ̀ tó jẹ́ pé gbà tó wà láyé, ọjọ́ bí ẹ̀ gan ẹ̀rí ti ẹ̀rọ normal happy birthday ẹ̀rí kọ, ó wá kú tán, ẹ̀ wá ń ṣe. Ẹ jọ, ṣé irú èyí dára? Kí lẹ̀yin rí sí i? Ṣé bó ṣe yẹ kó máa lọ leléyìí? Àbáwùjọ tá a ti bára wa lórí bẹ́ẹ̀ ni? Ẹ jẹ́ kí n rán wọ yín ní comment section, tàbí kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín, tàbí kẹ́ ẹ fohùn ránṣẹ́ sí WhatsApp number tó wà lójú ìwòran yín yẹn. Ẹ ṣé púpọ̀.